Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 18 oṣù kínní ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ní àwọn ọmọkùnrin. Àkọ́sórí wa la rí nínú ìwé Tẹsalóníkà kínní orí 5 ẹsẹ̀ 14. Ṣùgbọ́n àwa ń bẹ̀ yín ará, kí ẹ máa kìlọ̀ fún àwọn tí ń ṣe aláìgbọràn. Ẹ máa tu àwọn aláìlọ́kàn nínú. Ẹ máa ran àwọn aláìlera lọ́wọ́. Ẹ máa mú sùúrù fún gbogbo ènìyàn. Tẹsalóníkà kínní orí 5 ẹsẹ̀ 14. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Fílímọ́nì orí 1, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 10 títí dé ẹsẹ̀ 18. Èmi bẹ̀ ọ́ fún ọmọ mi tí mo bí nínú ìdè mi, Ónísímù. Nígbà kan rí ẹni tí ó jẹ́ aláìlérè fún ọ, ṣùgbọ́n nísinsìnyí ó lérè fún ọ àti fún mi. Ẹni tí mo rán padà, àní òun tìkára rẹ̀, èyí ni olùfẹ́ mi. Ẹni tí èmi ìbá fẹ́ dá dúró pẹ̀lú mi kí ó lè máa ṣe ìránṣẹ́ fún mi nípò rẹ nínú ìdè ìhìnrere. Ṣùgbọ́n ní àìmọ́ inú rẹ̀ èmi kò fẹ́ ṣe ohun kan kí oore rẹ̀ kí ó má bàa dàbí àfìyànjú ṣe bí kò ṣe tìfẹ́tìfẹ́. Nítorí bóyá ìdí rẹ̀ lé èyí tí ó fi kúrò lọ́dọ̀ rẹ fún ìgbà díẹ̀ kí ìwọ kí ó bá lè ní i títí láé. Kì í ṣe bí ẹrú mọ́, ṣùgbọ́n ó ju ẹrú lọ, arákùnrin olùfẹ́ pàápàá fún mi, mélòó mélòó jù bẹ́ẹ̀ lọ fún ọ, nípa ti ara àti nípa ti Olúwa. Nítorí náà, bí ìwọ bá kà mí sí ẹlẹgbẹ́ rẹ, gbà á bí èmi tìkára mi. Ẹsẹ̀ 18, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ṣùgbọ́n bí ó bá ti ṣẹ̀ ọ́ rárá tàbí ó ti jẹ ọ́ ní gbèsè kan, kà á sí mi lọ́rùn. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nínú àkórí ẹ̀kọ́ tòní, ọmọkùnrin jẹ́ ẹnìkan tó jọ ọ́ tàbí tí ó ní díẹ̀ lára àwọn ìṣe rẹ̀. Nínú ìwé Sámúẹ́lì kínní orí 22, Dáfídì kó àwọn ènìyàn mọ́ra, àwọn tó jẹ́ alárìnkiri ó kó wọn mọ́ra, ṣùgbọ́n ó tọ́jú wọn láti di àwọn ọkùnrin alágbára gẹ́gẹ́ bí ara rẹ̀. Jésù Kristi lo ọdún 3.5 péré pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ṣùgbọ́n ní ìgbà tí yóò fi lọ wọ́n ti yí padà gan-an débi pé wọ́n dàbí àwọn ènìyàn tó ka ìwé. Ìwé bí a ti rí nínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́stólì orí 4 ẹsẹ̀ 13. Nígbà tí ẹnìkan bá ti lo àkókò díẹ̀ pẹ̀lú rẹ, ǹjẹ́ àwọn ènìyàn yòókù lè ṣe àkíyèsí ìyàtọ̀ gidi lára irú ẹni bẹ́ẹ̀? Bíbélì sọ pé bí o bá farabalẹ̀ tọ́jú ẹrú láti kékeré, ẹrú náà yóò padà di ọmọ sí ọ bí a ti rí nínú ìwé Òwe orí 29 ẹsẹ̀ 21. Ìgbà kékeré níbí yìí tọ́ka sí ìgbà tí ènìyàn kò ní òye ohun púpọ̀ nípa ayé. Tí o bá ní àwọn ènìyàn tí ó ń ṣiṣẹ́ pẹ̀lú rẹ, tọ́jú wọn bíi pé ọmọ rẹ ni wọ́n. Bá wọn wí nígbà tí ó bá yẹ. Kọ́ wọn ní àwọn nǹkan tí wọ́n ní láti kọ́.
Má sì sọ ìrètí nù lórí wọn nígbà tí wọ́n sì ń ṣiṣẹ́ lórí kùdìẹ̀kudiẹ wọn. Lẹ́yìn ìgbà díẹ̀, wọn yóò dàbí ọmọkùnrin àti ọmọbìnrin sí ọ. Ọ̀pọ̀ àwọn ènìyàn sọ pé àwọn kò lè gba ìgbàkugbà nígbà tí òtítọ́ ibẹ̀ ni pé wọn kò lè ní sùúrù pẹ̀lú àwọn ènìyàn. Irúfẹ́ àwọn ènìyàn bẹ́ẹ̀ gbàgbé pé èso ti ẹ̀mí ni sùúrù, bí a ti rí nínú ìwé Galatia orí 5 ẹsẹ̀ 17. Ọ̀pọ̀ nínú àwọn tó ń tì mí lẹ́yìn lónìí jẹ́ àwọn tí ìwà wọn kò pé tẹ́lẹ̀, kí n rọra sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n Olúwa ràn mí lọ́wọ́ láti kọ́ wọn. Mi ò bọ́hùn lórí wọn. Lẹ́yìn ìgbà díẹ̀, wọ́n dàbí ọmọ sí mi, tí wọ́n sì ń yanjú àwọn iṣẹ́ tó gba ọgbọ́n. Tí o bá fẹ́ ṣe àṣeyọrí gẹ́gẹ́ bí aṣíwájú, o gbọ́dọ̀ kọ́ bí a ṣe ń ṣiṣẹ́ lórí àwọn ènìyàn. Ní ilẹ̀ Yorùbá, òwe kan sọ pé àgbà tí kò bínú ni ọmọ rẹ̀ ń pọ̀ jọjọ. Nígbà mìíràn, ìdí tí àwọn ènìyàn fi dá wà ni pé wọ́n ti lé àwọn ọmọ tí Ọlọ́run rán sí wọn jáde kúrò nínú ayé wọn nípa àìní ìpamọ́ra. Ọ̀pọ̀ ènìyàn ló wà tó ní ohun ribiribi tí Ọlọ́run dá mọ́, ṣùgbọ́n débi wípé wọ́n lè di ńlá tí ẹnìkan bá tọ́ wọn. Ṣùgbọ́n èyí kì í ṣe láti sọ pé kí o máa farada àwọn ènìyàn tó ń ṣe àwọn nǹkan búburú lemọ́lemọ́ láti hùwà ọ̀daràn tàbí hùwà ọ̀daràn. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìkìlọ̀ àti akitiyan láti yí irú àwọn ènìyàn bẹ́ẹ̀ padà, tí wọ́n bá kọ̀ láti yí padà, o lè yanjú ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí Paul ti ṣe nínú ìwé Kọ́ríńtì kìíní orí 5 ẹsẹ̀ 5. Ṣùgbọ́n tí àwọn bá ní ìwà tó dára ṣùgbọ́n wọ́n ní àwọn ìṣe kọ̀ọ̀kan tí kò bójúmu, tí wọ́n sì ń fẹ́ láti dára sí i, má ṣe fi àìnísùúrù rẹ lé wọn sínú ayé. Kókó inú ẹ̀kọ́ yìí: ní ìpamọ́ra, ní sùúrù, fi sùúrù bá àwọn tí Ọlọ́run rán sínú ayé rẹ lò kí o sì sọ wọ́n di ọmọ. Gbìyànjú kí o mú àwọn ọmọ jáde láti inú àwọn ènìyàn tí Ọlọ́run ti rán sínú ayé rẹ. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Ẹ́sọ́dù orí 8 sí orí 10 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Dúró Dúró fún Jésù.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.